Ta lọ́lọ́run ti sọ̀rọ̀ nípa èsì ọ̀rọ̀ tálájì sọ, èsì ọ̀rọ̀ tálájì fún ìyá yìí. Ẹ ti rántí ìyá tó sọ̀rọ̀ sí aláàjì nípa bí wọ́n ṣe address woman kan tó wá sí, tán gbé wá sórí program. Ìyá tán bi léèrè, tán tiẹ̀ ń bẹ̀ pé à kó tiẹ̀ fọkọ rẹ̀ ní room kan, tí ìyá yẹn yarí pé láyé òun ò ṣe kinní kan o, lórí ilé tó ń kọ́, lórí ilẹ̀ tó ń rà. Tán padà wá get pé bàbá yẹn ló padà wá ra ní ilẹ̀ yẹn. So Ta lọ́lọ́run ti wá fèsì bọ́. Kí n tó play fídíò tí kí n tó play èsì ọ̀rọ̀ tí Ta lọ́lọ́run fọ̀ fún aláàjì lórí èsì táwọn náà fọ̀ fún woman yẹn, ẹ ti understand. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ àwọn nǹkan kan. Sẹ́rí, number one, mi expect anything less from Ta lọ́lọ́run because in everything it shows you hate this man and ó gbé sójú. Ẹ mọ̀ kéèyàn ó hate èèyàn, kéèyàn ó dẹ̀ gbé sójú, ẹ ti understand. So it's so obvious, ó wà too obvious, like kéèyàn ó hate èèyàn wípé mi ì like ẹ, mo sì gbé sójú, mo sì fẹ́ jẹ́ kí wọ́n gẹ́gẹ́ mọ̀ pé mi ì like ẹ níṣẹ́, mi ì gbá tiẹ̀, ẹ ti understand. So èsì ọ̀rọ̀ tí Ta lọ́lọ́run fọ̀ fún ìdáhùn tí èsì tí aláàjì fún woman yẹn kò fi bẹ́ẹ̀ bá mi níjà fún, kò dẹ̀ fi bẹ́ẹ̀ jọ mí lójú. Màá play fídíò yẹn ká lè jọ gbọ́ ohun tí Ta lọ́lọ́run sọ nípa ọ̀rọ̀ tí aláàjì, èsì ọ̀rọ̀ táláàjì fún woman yẹn. Mi ì expect irú ọ̀rọ̀ báyẹn látẹnu ọkùnrin, ẹ understand. Táwọn obìnrin bá, àwọn obìnrin kan, especially àwọn dálémosú, àwọn tí tó jẹ́ pé àwọn náà feel a lot of pains látọ̀dọ̀ àwọn ọkùnrin kan, ẹ ti understand, bá tiẹ̀ ń dá sọ̀rọ̀ yẹn in one way or the other in this manner, I don't expect it from a man. But tó bá jẹ́ pé the way tí aláàjì ṣe address the woman yẹn lọ́jọ́ yẹn, òun gangan ló ń fa problem fún yín. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ìfẹ́ táláàjì ní sí àgbàlagbà, òun ni ó dánú bí aláàjì láti address the woman yẹn in that manner, because bàbá táláàjì ń bá táláàjì ń advocate fún, àgbàlagbà ni bàbá yẹn. Bàbá yẹn dẹ̀ jù yá yẹn lọ. Aláàjì wá rí i pé bàbá yìí ń jìyà alẹ́, pé bàbá yìí náà ókè sọmọ kékeré ni bàbá yẹn ni, ẹni tó ti ń bẹ̀ látàárọ̀ pé ìyá bó tiẹ̀ ṣe yàrá kan, ókè ẹ yá ẹ bàbá yìí, ẹ má fún lóúnjẹ, ẹ má fún lẹ́nìtìn, ẹ ti understand. Ẹ jẹ́ kó kàn kúrò lábẹ́ bridge. Bàbá 84 years, 82 years, ẹ jẹ́ kó kàn kúrò lábẹ́ bridge, kó dẹ̀ máa rí ibì kan dé sí, ẹ ti understand. Ó tán, ìyá yẹn yarí, ó ní rárá, kò possible. Wọ́n wá padà wá rí i pé àṣé bàbá yẹn ló nílẹ̀ yẹn. Àgbàlagbà 84, 82, ó sùn lábẹ́ bridge. Báwo ìwọ náà tó bá ní ìfẹ́ àgbàlagbà, ẹ̀yin tẹ́ ń sọ pé Alhaji talk to àgbàlagbà in rude way, see, let me tell you something. Ìfẹ́ tí Alhaji ní sí àgbàlagbà ló mú kí wọ́n react in that manner ní time yẹn, nígbà tán rí àgbàlagbà tó ń jìyà, tí ó sì ṣe pé kò ṣiṣẹ́ rí, tí ó sì ṣe pé ó yọ̀ ọ̀lẹ. Wọ́n wá padà wá rí i pé bàbá yẹn ló padà wá rálẹ̀ yẹn. Kí n tiẹ̀ tó lọ fàájù, ẹja gbọ́n tí Ta lọ́lọ́run sọ nípa woman yẹn, nípa aláàjì, nípa èsì ọ̀rọ̀ táláàjì tó ń fún woman yẹn. Ẹja gbọ́n tí Ta lọ́lọ́run sọ nípa ẹ̀.
Fídíò yìí ó lọ sọ́dọ̀ Oríyọmí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Oríyọmí káàkiri àgbáláyé, ẹ dákun, ẹ bá mi tag fídíò yìí sí Oríyọmí, Oríyọmí Hamzat. Èmi ò fẹ́ràn kí n pè ní Aláàjì ni, torí Aláàjì ló mọ́dún máa mùsùlùmí náà. Ah, wọ́n gbé tó kan wá sí àmọ̀ràn ní ọ fídíò yìí, àmọ̀ràn ní fún Oríyọmí Hamzat. Wọ́n gbé tó kan wá sí ọ̀dọ̀ rẹ̀, ìyá kan àti ọkọ rẹ̀. Ìyá yìí jẹ́ ìyá 74, ó yẹ pé ìyá 72, ọkọ ẹ̀ 84 years. Wọ́n bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn léwe. Bàbá tí a bẹ̀rẹ̀ ìgbésí ayé wọn léwe, wọ́n sì gbéyàwó alárinrin tó dánmọ́ná. Ṣùgbọ́n nígbà tó dọjọ́ alẹ́, ìyá yìí wá ní kí bàbá yìí kó má gbé pẹ̀lú òun. Ìyá yìí sọ pé òun lòún dálé kọ́, bàbá sọ pé àwọn ìjọkọ ni. Wọ́n wá gbẹ́jọ́ wá sọ́dọ̀ Oríyọmí Hamzat. Oríyọmí Hamzat wá sọ fún ìyá yẹn, ó wá sọ fún, ó sàn bẹ ìyá yẹn pé kí ìyàwó jọ̀ọ́ kó dákun, kó fún bàbá ní yàrá kan. Ìyá lóun ò gbà, òun ò gbọ́. Ìyá sáà ń ṣagídí. Bàbá rojọ́, ìyá rojọ́. Ṣùgbọ́n ibi tí wọ́n fẹ́ gba Oríyọmí Hamzat mọ̀nà ni Oríyọmí Hamzat ó wá sọ̀rọ̀ sí ìyá yẹn débi pé ọ̀rọ̀ yẹn pọ̀ gan, kò bá yẹn tó bá àgbàlagbà, ó sọ̀rọ̀ sí ìyá ibi ọmọ kékeré. Arábìnrin kan náà wá jáde, arábìnrin ṣe fídíò, ó sọ̀rọ̀ sí Oríyọmí pé ọ̀rọ̀ tó sọ sí ìyá òun ti pọ̀ jù. Oríyọmí tó padà tún kára sólò láti tún jáde fárábìnrin yẹn lésì pípọ̀ wo ló ń sọ sí tó ti pọ̀ jù. Ẹni wá sọ fún arábìnrin yẹn wá sọ fún Oríyọmí pé content creator nìyí. Oríyọmí lọ́wọ́ òun ṣe content creator. Ẹ jẹ́ n play ibi tó fídíò tí Oríyọmí sọ̀rọ̀ sí ìyá náà, ṣùgbọ́n mo kọ́ fẹ́ jẹ́ káwọn èèyàn mọ ìdí tó Oríyọmí fi sọ̀rọ̀ sí ìyá náà. Ìdí rẹ̀ ni pé ìyá àti bàbá wọ́n bẹ̀rẹ̀ ayé wọn látèwe. Kò sí bá ṣe ní tó yóò ní mí báwo ibẹ̀ yìí Bàbá ò sì yá dáadáa, ìyá ò sì yá dáadáa. Ògbà tó dọjọ́ alẹ́, ìyá 72 ó lé bàbá 84 kó ń lé, ó lóun lè gbà káwọn gbélé torí tó ti ṣe fóun láì gbà wọn ti wà léwe tí ìfẹ́ wọn sì yọ̀ ń pé ẹ mọ́ travel lọ, kì í sunlé, kì í sígbà, kì í ṣàwò, torí ẹ̀ nìyá fi wá náà ló ní ọjọ́ alẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ti wo fídíò yẹn, ṣùgbọ́n ẹ wá gbọ́n tí Oríyọmí sọ sí ìyá náà tí mi bá fẹ́ sọ̀rọ̀ lé gangan, ẹ wá gbọ́, torí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé àtàrà lọ́hùn ẹ ó kórìíra Oríyọmí ni, kò ní fẹ́ Oríyọmí ni. Èmi fẹ́ gbàlá, èmi fẹ́ gbóríyọmí lámọ̀nà báyìí kò yọ kẹsàn-án kórìíra, torí Oríyọmí ti ń yarí pé èmi rọ èmi ṣe content creator, èmi content creator, o sì ń wá, o sì ń gbé fídíò àwọn èèyàn gbé wá media òun tẹ́yìn bá ti débẹ̀, ó na kámẹ́rà sí, o sì content creator, content creator ni ọ́, bí èmi sì mọ Yorùbá content creator.
Ẹ jẹ́ n sọ kíní kan fún yín, ẹ jẹ́ n sọ kíní kan fún yín. Bàbá yìí ti ṣe àṣìṣe, wọ́n ti ṣàṣìṣe náà. Àṣìṣe tí wọ́n dẹ̀ ṣe ni pé wọ́n fẹ́ ẹ̀yin nìkan, ẹ dẹ̀ ba alẹ́ wọn jẹ́. Ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹ mọ̀ pé ẹ sọ̀rọ̀ sí ní látàárọ̀, ẹ jẹ́ n sọ tèmi o. Àṣìṣe tí bàbá yìí ṣe ni pé wọ́n fẹ́ ẹ̀yin nìkan. Bẹ́ẹ̀ rẹ̀ ṣe wà lálẹ́ yìí, màmá, ẹ ti da ọ̀pọ̀lọpọ̀ ilé rú yàtọ̀ sílé yín nìkan. Bẹ́ẹ̀ ni o, bóyá ẹ mọ̀, ẹ ti kó bá ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó yẹ pé òun àtọkọ rẹ̀ nìkan ni wọ́n jọ wà, tí wọ́n ń gbádùn ayé wọn. Ẹ jọ̀ọ́ màmá, mo sọ ẹ má gbọ́ ni o, ẹ má gbọ́ ni bẹ́ẹ̀ mi náà ti ń gbọ́ yín lẹ́ẹ̀kan, ẹ̀yin náà ẹ dákẹ́, ẹ má gbọ́ mi. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó yẹ pé òun àtọkọ rẹ̀ ni wọ́n jọ wà, tí wọ́n jọ ń lo ayé wọn bọ̀ ní me and my husband, tí wọ́n rò pé alẹ́ àwọn ọ̀dà, tọkàn ọkùnrin yẹn ń balẹ̀ wípé òun ó gbádùn lọ́jọ́ alẹ́, òun ò fẹ́ wàhálà. Now ọkàn ọkùnrin yẹn ti pòrúurú báyìí, ọkùnrin yẹn wàhálà ti bá ẹ̀mí ẹ̀, ó ti ní problem personally. Kódà kò sọ fún ìyàwó ẹ̀, ṣùgbọ́n ó ti ń rò ó bóun ó ṣe fẹ́ ìyàwó mi, nítorí pé ó ti rí pé ẹni sùúrù, nítorí pé ó ti rí pé alẹ́ òun ò ṣúọ̀ balẹ̀, bàbá ẹ̀ ò sì ṣúọ̀. Àkọ́kọ́ nìyẹn màmá, àkọ́kọ́ nìyẹn màmá, àkọ́kọ́ nìyẹn o, àkọ́kọ́ nìyẹn o. Ẹlẹ́ẹ̀kejì, you have bitter heart, ẹ̀mí yín ò da, ẹ burú gan o. Bóyá ẹ mọ̀ pé ẹkùnjọ kan ṣá, ẹ wùwà dáadáa o. Ah! Mo sì wọ́n ọmọlúwàbí lára yín, ìsì rí kẹ́ ẹ wá dàgbà tó báyìí, kẹ́ ẹ tún mọ̀ níbẹ̀rù Ọlọ́run bí ṣe wulẹ̀ ọmọ. Mo ń bí yín pé ṣé ẹ lè yá bàbá yìí ní yàrá kan sùn yìí ní kẹ́ ẹ bùn o, kó mọ́ sùn ta mọ́. Ẹ̀ ń tẹ́ pé òun nìkan lẹ́ bímọ fún láyé yẹn, ẹ̀ bímọ fọkùnrin méjì, ẹ sì lẹ́ẹ̀ lè yá sùn. Owó oògùn yín, wàhálà yín tẹ́ ẹ ṣe ìgbàdógóje èrò ọ̀wájà.
Ṣé ń gbọ́? Ó ní ìyá yẹn burú, ó ní ìyá yẹn níbi tá a ó lọ́kàn wọn ọ̀tá. Ọ̀rọ̀ tó sọ sí ìyá yìí ti pọ̀ jù, èèyàn kì í sọ̀rọ̀ ságbàlagbà báyìí. Ìdí ni pé èmi ò wá sọ̀rọ̀ sí pé ẹjọ́ tán ló lẹ́ o tó fẹ́ dá o, ìyẹn kọ́ lèmi sọ̀rọ̀ sí o, torí gbogbo ẹ̀ àti pé bàbá sọ pé òun ṣe lẹ́ dáadáa, òun lòun kọ́lé, àwọn jọ kọ́ ni. Ẹjọ́ wọn rò fẹ́yìn náà ni, kò sí èyí tó sojú yín bẹ̀. Wọ́n rò fún yín ni, kò sí èyí tó sojú yín bẹ̀. Ọ̀rọ̀ yìí ti pọ̀jù fún ya fún àgbàlagbà. Wọ́n rò ẹjọ́ yìí fún yín ni, kò sí èyí tó sojú yín bẹ̀. Tó wá dijọ́ mi tí nǹkan báyìí bá wá ṣẹlẹ̀, mo mọ̀ pé ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ fẹ́ sọ̀rọ̀ yẹn láti dẹ́rù ba ìyá yẹn ni pé bóyá yóò tẹ̀lé fún bàbá ní yàrá kan. Ó ṣe ṣe kó ṣe bẹ́ẹ̀. Tó wá jẹ́ pé tí bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kò yẹ kí ẹ torí ẹ claim pé ẹ kì í ṣe content creator, kò yẹ kí ẹ wá fi sí media tó yẹ pé àwọn èèyàn ó rí. Táwọn kan fẹ́ sọ̀rọ̀ sí yẹn, ẹ yọ kó jẹ́ kó jẹ́ kọ̀rọ̀, kó jẹ́ private, torí ọ̀rọ̀ yẹn gan-an lẹ́yìn. Ṣùgbọ́n tẹ́mi rò pé ó lè fà tó Oríyọmí fi sọ̀rọ̀ ni pé bóyá ti pé Oríyọmí fẹ́ sọ̀rọ̀ láti dẹ́rù bàyà kí ó lè bà fún bàbá ní yàrá kan. Kò yẹ kó lè sọ̀rọ̀ sí yàrá báwọn. Bí ẹ bá ti àti tí yàrá fún bàbá tí yà wá fún yàrá ní yàrá kan gan sẹ́yìn pé ẹ fẹ́ fún bàbá lọ́jọ́ kù ni. Persuasion àbí lẹ́yìn ilé ìbòsí mọ́ pé ẹ persuade àbí ẹ pẹ ìyá yẹn, ẹ tù ní kì í sọ̀rọ̀ bínú. Ṣùgbọ́n Oríyọmí fúnra ẹ̀ máa ń mú personal interest, personal yẹn kí wọ́n bá ṣe kálá, ó máa ti bọnú program. Ẹ lẹ́sìn content creator kí wàá lẹ́ kí ẹ gbogbo Àgbàlá Gabriel náà tí wọ́n bá fọ̀rọ̀ yẹn sí media, ṣé ẹni kò ní mọ̀ pẹ̀lú Oríyọmí sọ báyìí báyìí báyìí. Apẹ̀ nǹkan sọ̀rọ̀ sí ìyá yẹn tó bá yẹn, torí ọ̀rọ̀ yẹn tẹ́ sọ sí ìyá yẹn tó nà ẹ̀ sì bá apẹ̀ sọ̀rọ̀ sí ìyá yẹn tó bá yẹn, kò yẹ kẹ́ ẹ fi sí media. Torí tẹ́mi rò pé ó jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀ báyẹn ni pé bóyá ẹ fẹ́ dẹ́rù bàyá yẹn kó lè bá bàbá yẹn láyè ní yàrá kan. Ṣùgbọ́n ọ̀rọ̀ bẹ́ẹ̀ sì máa sọ pé nílà ká ìké sọ̀rọ̀ dẹ́rùbà ipò rọjà ipò òta. Tẹ́yìn bá fẹ́ ran bàbá ń lọ́wọ́, ó yẹ kẹ́yìn ó gbalẹ̀ fún bàbá òun ní bẹ́ẹ̀ sọ pé jẹ́ láàánú mẹ̀kúnnù. Torí ìyá tẹ́tẹ́ pé wá sọ́dọ̀ yín kó ń lérí, ó ń ṣe bákan, ó ń ṣàwò kan, tẹ́yìn náà wá sọ ọ̀rọ̀ báyìí sí, tó wá ti àbẹ̀rù yín, tó bá fún bàbá yìí ní yàrá kan, sẹ́yìn pé ó lè padà gbé nǹkan jẹ fún bàbá yìí? Ètò ẹ̀yìn ṣe iṣẹ́ ìran case lọ́wọ́ ni àbí ẹ̀ ń dákún case? Then let me tell you one thing. Ẹ sọ nǹkan fún yín. Tí ẹnìkan bá mẹ́jọ wá wípé wọ́n yàn oúnjẹ, tẹ́yìn bá wá pé wọ́n yàn oúnjẹ, tẹ́ ẹ bá pe nọ́mbà ẹnì kejì wípé yàrá yọjọ́ lórí àgídìgbò, tí yóò bá wá, kò sí nǹkan tẹ́ fi ṣe. Tí yóò bá wá, kò sí nǹkan tẹ́ fi ṣe. Ẹ lẹ́tọ̀ọ́ àti lọ embarrass ẹ̀ ńlé. Ìfàtọ̀ kẹ́ni tó mẹ́jọ wá yẹn kó lọ tó ní wọ́n yàn oúnjẹ yẹn lẹ́yìn, ìfàtọ̀ kẹ́ni lọ ọjọ́ yẹn ní police station, kọ́lọ́pọ̀ dẹ̀ lọ arrest ẹ̀. Ìjọba ògbésẹ́ fún yín, Oríyọmí, ìjọba ògbésẹ́ nǹkan fún yín. Iṣẹ́ ara yín lẹ́ ń ṣe. So you are content creator also as well. You are content creator as well.
Torí ṣe ayé lẹ̀ ṣe ìjọ ẹni ẹ̀kọ́ ìjọba ògbésẹ́ fún yín pé kẹ́ mọ́ bá wọn yanjú case. Táwọn yanjú case, ẹ lọ sí police station, ilé àjọ wà ń bẹ̀. Tẹ ẹ mọ̀ sọ̀rọ̀, àwọn mọ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ọ̀rẹ́ aláàlú ni wa, tí wàá sáwa kò lè sílùú, bí wàá sáwa ilé ò lè tò. Alùlọ́gọ̀ ẹnu lórí àwọn sẹ́tẹ̀ ti ṣe, torí pé lè láti ṣe náà láti wá correct yín. Nítòótọ́, tí ìbá ní parọ́ pé mi mọ̀rọ̀ pa, àìmọye ilé ló ti dàrú tí Oríyọmí ti tún ṣe, àìmọye nǹkan ló ti gba orí ètò ẹ̀ tó ti ṣàtúnṣe, torí àṣìṣe tó ṣe ń bi eléyìí náà la fi ń correct ẹ̀. A sọ pé iṣẹ́ tó ń ṣe kò ó ràn ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́, ó ràn ọ̀pọ̀lọpọ̀ lọ́wọ́ through program ẹ̀. Ṣùgbọ́n ìtẹ́ ẹ ṣe yìí, ẹ̀ dákun ni. Ẹ torí pé ẹ fẹ́ jẹ́ kí wọ́n gba ìyá yìí láyè, ẹ wá sọ̀rọ̀ tó tó báyìí sí ìyá yẹn. Ṣùgbọ́n tó bá tẹ́ padà fún ìyá yìí ní yàrá kan, tá padà fún ẹ fẹ́ fún bàbá yìí láyè, ẹ sọ̀rọ̀ sí ìyá yẹn tó tí sọ́yàwó ẹ̀ tó bá yẹn, tá padà fún bàbá yìí ní yàrá kan, sẹ́yìn pé ẹ fẹ́ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn sí ìyá yẹn, tí bàbá yẹn mú ìyá yẹn wá yẹn, tí ìyá yẹn bá fún bàbá yìí yàrá kan, sẹ́yìn pé ọjọ́ kúnlẹ̀ fún bàbá, ọjọ́ kúnlẹ̀ fún. Ẹ jẹ́ kí n bọ́rọ̀ yẹn síwájú, ẹ jẹ́ kí n bọ́rọ̀ yẹn síwájú.
Góje èrò ọ̀wájà tó kọ́ mọ̀ sùn takọ́ lọ kú síta.
Mi ì lè kó lọ kú síta.
Ẹ̀yìn sẹ́nu ilé tèmi ni ó kù sí.
Àwọn ọmọ.
Àwọn ọmọ yín wo ni? Ẹ jẹ́ ń gbọ́ràn bí.
Ẹ pé àwọn ọmọ.
Pé ẹ máa dé pèlè. Àwọn ọmọ lọ́fẹ́ ńgbà tó fẹ́ yín. Ṣé báwọn ọmọ wáyé tí wọ́n ní?
Ẹ ṣe bí àwọn náà káwọ obìnrin kiri.
Ọkọ̀ kinu, ọkọ̀ kinu nánu, ọkọ̀ kinu, ìran ọkùnrin ní kókì.
Ẹ mi ò ṣe bá wọn jà lé.
Ẹ ìran ọkùnrin ní kókì. Tẹ́ bá wo story, tẹ́ wo story dáadáa dáadáa, bàbá tó bẹ́yìn náà kò kiri kò dáná tẹ́lẹ̀ mi ọ̀darí. Calm down, mama, calm down. You are heartless. You don't have fear of God, no matter how small. What are you telling me? Mama, we are going to evacuate you from that house. I'm telling you something today. You will see other side of Oriyomi Hamzat. Listen, listen and listen well. I don't care. Sẹ́yìn gbogbo àwọn tẹ́ ẹ náà bá yín jà, gbogbo ẹlẹ́nà ti kú. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ṣé ń gbọ́? Ẹni tó fẹ́ tọrọ ṣe tó wá ṣàdúrà sí ìyá ẹ̀ tó wá ní, "We are going to evacuate you from that house." Who are you to evacuate the woman? Tẹ́ bá lè yàkùn lé, tẹ́ fi bàbá bẹ́ẹ̀ bó lẹ fẹ́ kí ìyá náà mọ̀ gbé? Ṣé èsì ní tí ìyá yẹn ṣe lẹ́yìn náà tó fẹ́ ṣe fún padà yẹn ni? Ẹni tẹ́ tó pé ìyá yẹn ṣe tí ò dá lẹ́yìn náà tó fẹ́ fi collect ẹ̀ padà yẹn. Oríyọmí sọ̀rọ̀ bíi mi ì lè sọ pé sọ̀rọ̀, mi fẹ́ lo èdè tí ó bùkù. Ó yẹ yín, ẹni tí ẹ fẹ́ ní kéèyàn mọ gbọ́dọ̀ ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ tẹ́sọ sí ìyá yẹn, tí ẹ bá fẹ́ na bàbá lọ́wọ́, ẹ lọ gbalẹ̀ fún bàbá yẹn síta ni o. Kò sí nǹkan kan tó jọ. Ṣé bàbá yẹn ṣe àmọ̀ pé pẹ̀lú àdúgbò tẹ́sọ yìí, tí ìyá yẹn bá padà gbà, bàbá yẹn fẹ́ lọ gbójọ́ kú nìyẹn náà. Ẹ wá sọ pé ẹ bá kóòtù ẹ̀ kú ń bẹ. Ìyá sọ pé òun ló ń kọ́lé, bàbá lóyún, bàbá láwọn jọ kọ́lé, bàbá náà sọ pé òun nìkan ló ń kọ́lé, ó láwọn jọ kọ́lé. Ok, ẹ wá fẹ́ lagídí fún ìyá, ẹ fẹ́ ẹ bá kóòtù ẹ fẹ́ lè kó lé, ẹ fẹ́ lè yà kó lé rẹ̀, ẹ wá fi àbá nìkan bẹ̀. Ṣé n tí ẹ sọ pé ìyá ṣe tí ò dáa kọ́ wà lẹ́yìn náà, kọ́ náà lẹ́yìn náà wá padà sí wọn? Àti mo rò pé Oríyọmí wise gan, but lórí case yìí, Oríyọmí fuck up, Oríyọmí fuck up. Kò yẹ kó Oríyọmí ó lè sọ̀rọ̀ sí ìyá yẹn tó bá yẹn, táti àfẹ́ sọ̀rọ̀ sí ìyá yẹn tó bá yẹn gan, kò tí ẹ kó lè sọ̀rọ̀ sí ni, torí pé tẹ wá sọ̀rọ̀ sí ìyá yẹn tó bá yẹn, tí wọ́n padà gba àbáyẹn sílé padà, ẹ fẹ́ lọ fún bàbá lọ́jọ́ kú ni. O lè fún bàbá, ó lè ju nǹkan lẹ̀ fún bàbá. Pẹ̀lú ẹsẹ̀ ní ìyá yẹn dájú o, tí a bá pé ìyá yẹn dọ́dọ̀ yẹ, akótó tọ́ ìyá yẹn dájú tó tọ́ o lè fọ́ nǹkan má bà lórí. Ẹ jẹ́ n bọ́ síwájú. Ọ̀rọ̀ yẹn ti pọ̀ ju. Oríyọmí, ọ̀rọ̀ yẹn pọ̀ o. Àyùdí àkúrò, ọ̀rọ̀ yẹn pọ̀ o. Ẹ bá ti wá mọ̀ tí wàá post ẹ̀, ẹ bá ti wá mọ̀ post ẹ̀, ẹ bá ti mọ̀ post ẹ̀ nígbà tí wọ́n fẹ́ sọ̀rọ̀ sàgbàlagbà tó bá ẹnìkan bá lẹ́yìn fín ẹ yóò kà yín la, but ẹ fẹ́ yanjú ọ̀rọ̀ ni, wọ́n gbọ́rọ̀ wá fún yín kẹ́ yanjú ẹ̀ ni, mo ní ẹ dákun.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ìwé ọwọ́ mi mò ń lò lọ́wọ́, ìsìn ní fún yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń forí sílẹ̀, ẹ náà ṣẹ̀ sókè. I will not give it to you, mama. Nínú ẹjọ́ tẹ̀ ń rò látẹ̀ kan, ẹ ti dáko èèyàn mẹ́rin tí ò kéré tó yẹ pé wọ́n ní ẹ̀ka ta pẹ̀lú yín tẹ́ ti kú. Èmi Oríyọmí Òkìkí, èmi kì yóò kú kíkú kan bí ó ṣe yíyẹ. Ẹ̀hẹ́n, mi ò tiẹ̀ kò tiẹ̀ mo tiẹ̀ ń bá yín jà lọ́wọ́, mo ń bínú sí yín lọ́wọ́.
Ṣé ń gbọ́? Ó ní dàpọ̀ àwọn kan tó bá ó ní ìyá dàpọ̀ àwọn kan tó bá yà forí gbárí tí wọ́n ti kú. Ó lóun Oríyọmí pé òun ò ní kú. Ṣé pé ajẹ́ pé àwọn tẹ́ sọ pé yàyà ló pa wọ́n nù, pé kíyà pé ẹ̀yìn ò ní kú, kí ọmọ bá pé ìyá ò ní pẹ́ yín náà. Ẹ fẹ́ yanjú ọ̀rọ̀ ni, ẹ fẹ́ yanjú ọ̀rọ̀ ni. Ẹ ti fi woman yìí wọlé jù, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Mo ń bínú sí yín lọ́wọ́ gidigidi gidigidi. Mo ń bínú sí yín o, mo ń bínú sí yín. Mama, mama, ilẹ̀ yìí, ilẹ̀ yìí, bàbá ò ní ìdílé mọ́, ṣùgbọ́n afẹ́ bá bàbá kọ́lé sórí ilẹ̀ yìí. Ẹ lọ wó ilé yín, màmá. Bàbá ò ní ìdílé yín mọ́. Láíláí, á dé kóòtù, á fàǹtẹ́ pé á lè wà lórí wàhálà nǹkan kẹ́yìn méjèèjì ó ti lọ bọ́ lọ́hùn. Màmá yìí ní sùúrù. Mi ò béèrè, mi ò béèrè. This is the talk. I wouldn't ask anybody.
Ṣé ń gbọ́? Ó ní ó láwọn wòlé mọ̀mọ́ àwọn àbá bàbá kọ́lé lórí nínú kẹ́ gba lẹ́kẹ̀ẹ́ fún bàbá ń ta kẹ́ wulẹ̀ kúrò àwàlà àti kẹ́ lẹ́mọ kẹ́ ẹ mọ ìta lọ́nà kóòtù, ọ̀rọ̀ kóòtù àmọ́ ya torí gbọ́n tó ṣẹlẹ̀ bí ìgbà tẹ́ ẹtún dákun ni. Ẹ mọ ìta lọ́nà kóòtù, ọ̀rọ̀ kóòtù àmọ́ ya. Lára àwọn olólùfẹ́ yín alẹ́ lẹ́yìn tí tó rẹ́dí ẹ̀sùn wálẹ́lì àti mọ̀ sọ̀rọ̀ àbáyé lọ́dọọdún. Ẹlẹ́wọ̀n gba èrúmù pọ́njù ní environment ibi tá láwọn kọ́lé sí náà kò lè 2,000 naira lọ. Kí a máa sin Ọlọ́run lára àbáyé, kẹ́ máa bá sanwó 2,000 and a room, ó better kẹ́ ju kẹ́ lọ fà léyà yẹn lọ́wọ́ lọ. Àfi táyé pé ìyá yẹn ò burú bẹ́ẹ̀ ṣe ló burúkú, àfi táyé pé ìyá yẹn ò burú bẹ́ẹ̀ ló burú lókù. Táyé òtọ́ ìyá ìburú táyé bá fa àbá yìí lọ bá, táyé òtọ́ ìyá ìburú táyé bá fa àbá yìí lọ bá, ìyá wọn padà pa. Ṣé ká pa àbá tí ò ti fẹ́ kú ni? Bàbá yìí dẹ́ ní health issue, bàbá yìí ní health issue, ó ń fọ́fọ́ pa ní jẹ̀nì àbá yìí tún ní ìṣètọ̀ táyé pé ọ̀rá ni àbá yẹn já ló ń tọ̀ sí. Tó ẹni tó lè ní àbá yìí lọ́wọ́ lẹ́yìn tí ó gbalé fún, tí ó sì fi ẹni tí ó mọ̀nà lọ́wọ́ tì, ẹni tó lè ní àbá lọ́wọ́ nu. Àwọn ẹ̀sìn pọ̀ lára àwọn olólùfẹ́ wa tí wọ́n lè ṣe tó ju àyẹ̀ lọ láti mọ kí fún yàn. Ẹ dákun ni o, láti mọ sọ̀rọ̀ sí yàn, ẹ dákun ni o. Àtọ̀rọ̀ sí èsì ìbọ̀rọ̀ jẹ́ bí yàrá yarí nìsín tó yẹ pé òun ò ṣègbà òun ṣàwó táyẹ pé ẹ gbé lọ kóòtù, tẹ bá tí wọ́n wá ìyá kóòtù, ẹ bá ní owó lẹ, ẹ bá kọ́lé sí ibi ìyá tí yàrá ti kú, ìyá bá tún padà bẹ́ẹ̀. Ṣé lọ́lẹ̀ yẹn fi máa padà ni? Omi lẹ́yìn, ó yẹ kẹ́ ẹ lomi láti padà ni, kẹ́ ẹ tí mo dáná kun omi lẹ́yìn, kẹ́ ẹ bẹ́ẹ̀ tí wọ́n sọ pé ẹ má bùtù sọ́kà àwọn èèyàn, omi ní ó yẹ kẹ́ ẹ lomi tí láti padà ni. Ẹ̀bẹ̀ pẹ̀lú ẹ̀bẹ̀ pẹ̀lú sùúrù pẹ̀lú ìdáwọ́ yasẹ̀ pé kẹ́ ẹ mọ̀ tùyà ẹ̀. Tẹ́ ẹ bá bẹ̀bẹ̀, tẹ́ ẹ pé sùúrù níyà ìfi fún àbá yàrá kan, bàbá ò ní ní sọ̀rọ̀ gbọ́dọ̀ pé ká mọ́ lagídí bóyá ṣe lagídí ẹ̀yin náà lagídí ni. Bẹ́ẹ̀ bá lè fi agídí gba yàrá lọ́wọ́ ya, ẹ gbàjọ kún fún bàbá ni o. Ẹ jẹ́ n pílẹ̀ tán.
I will not ask anybody. This land belongs to Mr. and Mrs. Moses Odeyale.
Ẹ kí ni lọ́wọ́ bàbá mi kà ló ní kí n fi.
I don't care about that. I don't care about that. I don't care about that. You never told me that you have any document that bear this man's name. You never told me that. I won't take that. Ẹni dúró mi ni. No, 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 no. Mo ti dúró fún yín látàárọ̀. Mo ti dúró fún yín látàárọ̀. No, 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 no. I won't take that. I won't take that. This is not fair. Mama, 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 ẹni sùúrù, ẹni sùúrù. Tí màá yìí bá níyàwó mẹ́rin, mẹ́ta, méje nígbà náà tó live useless life ju ètò ẹ̀ sọ yẹn lọ, ó tó kẹ́ dáríjì náà, ó ní kẹ́ bímọ fún. What are you telling me? Just to give him a room láti mọ kù sínú ta kó mọ kù sí àtànà, ẹ fọ́ gbẹ́yà pé iṣẹ́ yín, iṣẹ́ yín, iṣẹ́ yín, iṣẹ́ yín. What are you telling me? Because he was gullible that time to entrust so many things on you. Àwọn ọmọ tí ẹ̀ ń sọ yẹn pé kò tọ́jú yẹn, owó wọn náà lè fi tọ́jú àwọn ọmọ.
Owó wọn.
Yes, owó bàbá yìí náà wà ní owó tẹ́ fi tọ́jú àwọn.
Ṣé ń gbọ́? Olówó báyìí wà ní owó tọ́jú àwọn bí ẹni kú wà ń bẹ́. Ọ̀rọ̀ téyọ̀ sí bẹ́ẹ̀, téyọ̀ bá mú kẹ́kẹ́ bí olójú kan sílẹ̀ lọ́rọ̀ téyọ̀ sí bẹ́ẹ̀. Ọlọ́mọ fọlọ́ lọ́rọ̀ gba lẹ́nu. Ọ̀nà àbáyọ lókù agídí èso ọ̀nà àbáyọ sí tó wà lẹ̀. Kábàámọ̀ mọ̀ ń jà kí sọ́nà àbáyọ sí tó wà lẹ̀. Bí àbò ṣe ní sùn ta tí àbò ní kú ta, òun lọ́nà kan lọ́nà àbáyọ. Tábà bẹ́ẹ̀ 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 tó lóun ò gbọ́, kò sí nǹkan tá a lè ṣe sí, kò sí nǹkan tá a lè ṣe sí. Olùfọ́n sọ pé bẹ́ẹ̀ bá tiẹ̀ pé bàbá tí a pè ya tí ó bá wá ń kọ́, kí lẹ fẹ́ ṣe sí? If at worst bàbá lọ report ní police station, wọ́n sì lọ gbé ìjọba wọn dá sí. Ó láwọn tó mọ dá, kò sí nǹkan tí kò sí sọ̀rọ̀ tó fẹ́ ṣẹlẹ̀ nílùú yìí tíjọba ò tí ì pèsè ààyè ikú tí ó mọ dá sí. So iṣẹ́ tí business yìí lẹ́ ń ṣe, your broadcast media, your radio station is your business. So láti dá sọ̀rọ̀, láti fi sí media, láti owó media is your business. So yẹ tẹ́lẹ̀ bá jáde bá ní ah, content creator ni, you are a content creator also as well. Àyíkó lẹ́sẹ̀ ń pèsè bò content creator ní tòótọ́ sẹ́yà ṣe content creator ni ẹ̀ ń fún fídíò media, ẹ̀ ń gbowó. Ìgbàkẹ́lẹ́ àwọn náà ṣe débi owó síbáà náà ṣe bí owó nísìn, wọ́n ní fáwọn náà lówó nísìn báyìí. Ṣùgbọ́n nípa pàṣẹ owó náà, a gbọ́dọ̀ tó mọ fọmọlúwàbí kún, a sì gbọ́dọ̀ mọ sòtọ́rọ̀. Kò sí kéré iṣẹ́ ṣé ẹni tí a máa sọ fún ẹnìkan alẹ́ content creator ní ẹlẹ́sìn content creator, ṣé ẹ máa sọ fún wa náà ní ìsìn pé kí ni èsì iṣẹ́? It's your business and nobody has to do the business. Kì í pé tẹ́lẹ̀ mi ò bá sí láyé mọ́, ẹ̀rọ yóò àmọ́ kú. Àwọn kan ti ń ṣe program yìí tó mọ̀ ṣe tó ti wà nírú program yìí tí wọ́n lẹ́yìn náà sọ yẹn pé ẹnìkan ó wà ní state wọn sọ pé ó wà màá rántí orúkọ máa yẹn, ipe content yìí ló náà ṣe, ipe wọ́n lẹ́nu yẹn pé gbàtẹ́ lọ prison, ipe wọ́n lẹ́nu yẹn tí kò ń bí ṣé yọ̀tọ̀ family àbí yọ̀kọ̀tọ̀ family àbí kìnìkan family tó náà ti ń ṣe irú kìnìyẹn ní state mi ní ilẹ̀ Haúsá ni. So this business, nobody send you come. Ẹnìyẹn kò rán yín wá, ẹnìyẹn kò sọ pé ẹ wish lẹ ṣe lẹ dá broadcast lẹ, is your business. So tẹ bá rówó ń bẹ, ẹ content creator náà ní ìyẹn ò nítumọ̀, kò sẹ́yìn kò iná ṣoṣo ní jèrè. Your broadcast, your program is your business, so you are a content creator. Obìnrin yẹn sọ̀rọ̀ sí pé content creator ni, wọ́n sọ pé òun ṣe content creator, pé òun content creator. Èsì bí kí wàá lẹ ṣe, ẹ má wulẹ̀ fi sí media mọ́, ẹ má fi sí online mọ́. Tómi ìwà mi ẹ ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé àtàwọn ọlọ́gọ̀ láìkúrò yọ bí àbí láìkúrò yọ mi o, but this ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ kan àti tọrọ ni tẹ́ pé a sọ ẹ má fi personal interest yín sí.
Ẹ ti gbọ́. Ẹ ntẹ́yìn bá rò nípa ẹ̀, ẹ drop ẹ̀ sí comment section. Ṣé wá rí advice tí màá fún Ta lọ́lọ́run? Let me tell you something, the reality of life: ẹni téèyàn bá hate lè ṣe nǹkan tó gbádùn lójú èèyàn. That is one thing about life. And ẹni téèyàn bá like kò lè ṣe nǹkan tó wrong lójú èèyàn. That is just the fact of life. The person you hate, you can never see anything good from that person. That is the pure truth of the matter. And the person you like, you can never see error from his deed, from his doings.
You can never see error. That is the pure truth of the matter. Let me tell you something. Tó bá mọ̀ pé you don't hate Alhaji, you don't hate this man, you don't àwọn ibi tó ti dá wo àwọn ó sá. We see a lot of things that Alhaji has been doing over there. Àwọn tó ti ràn lọ́wọ́ lóríṣiríṣi, mo post àwọn yẹn náà. Kò ń ṣe pé bí tó bá ti rí pé ẹnìkan jáde, ó sọ̀rọ̀ against this man, ó ti ní opportunity nìyẹn. It's not like that. Life is not like that. Kò síbi tí life ò kí ń jẹ dé. Tó bá ṣe jẹ lọ náà ni ó tún jẹ padà. So kò ń ṣe pé ibi tó bá wá burú nípa èèyàn lẹ́wàá mọ́ wá káàkiri. Ẹ já máa gbé nǹkan tó dáa nípa èèyàn náà. Ẹ ti understand? Ok, bí wọn náà ṣe wà ń sìn báyìí, traditionalist nìyẹn, ó lè ṣe nǹkan bí alábàárò mi. Ẹ mo mọ tójú máa yẹn máa rí bó ṣe wà yẹn, because ẹni tó ń túyàn sílẹ̀ from spiritual realm, mo mọ nǹkan tójú Oríyọmí máa rí bó ṣe wà yẹn, tí ò bá ṣe pé Ọlọ́run bá kàn gbé máa yẹn borí. Ìwọ náà lè create something like alábàárò mi, kó o dẹ̀ fi lè ní impact ní society, because kákan jáde ká sọ̀rọ̀ ìyẹn gẹ́gẹ́ kọ́ ní impact, bí o ṣe pé impact ta ní nínú life ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Oríyọmí tó ń wò yẹn, ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló rán lọ sí university, polytechnic, àwọn ọmọ tí ò níye wà ní secondary school level. Ẹ já lọ síbi motherless babies home tó create, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ló wà ń bẹ̀ tó dẹ̀ sponsor oúnjẹ wọn lọ́tùn lọ́sì. Ẹ já máa gbé nǹkan tó dáa nípa èèyàn náà. Ìwọ náà lè create something like that láti lè ní impact, because mi mọ̀ bóyá woman yẹn ló ń defend àbí eléyìí tó jáde tó ń sọ̀rọ̀ nípa Alhaji. Mi mọ̀ bóyá yẹn ló wá ń sọ̀rọ̀ nípa ẹ̀, àbá Alhaji gan ló wá analyze fún mi mọ̀, because torí mo wà very sure pé ó yẹ kó tiẹ̀ máa fira ẹ sípò bàbá yẹn. Tó bá jẹ́ pé ìwọ ló wà nípò bàbá yẹn, tó jẹ́ pé tó tí wọ́n gangan feel pain yẹn, you will feel what this man is facing lọ́jọ́ alẹ́, tó dẹ̀ jẹ́ pé máa yẹn ló ra lẹ̀ yẹn. Mo mọ impact tí bàbá yẹn máa ní nípa ilé yẹn. Wọ́n á ń sọ òní bí ẹni pé Oríyọmí wà ń bẹ̀, bí ẹni pé everybody, every one of them ló ní right láti sọ̀rọ̀ tiwọn náà. Wọ́n dẹ̀ sọ̀rọ̀, wọ́n explain, and Oríyọmí analyse the case according to their explanations, according to the document that he have. Ẹ já máa gbé nǹkan tó dáa nípa èèyàn náà. Ẹ ti understand? Bí mo ṣe wà yìí, má máa jẹ́ kí hatred pé ẹ torí pé nìkan ò sí nínú ẹ̀sìn mi ní títí wọ́n jáde tó bẹ̀rẹ̀ sí ní correct nígbà kan. Ẹ ìfẹ́ tí wọ́n bẹ̀rẹ̀ tó ń correct nígbà kan, òun wá ní mistake tẹ́yìn náà padà wá ń ṣe yìí. You don't understand? Ẹ má jẹ́ ká máa fi ìwà ìlara, ìwà pé mo kórìíra ẹni báyìí, ẹ má jẹ́ ká máa fi sí gbogbo nǹkan, torí pé tí nǹkan bá jẹ lọ, kò síbi téèyàn ò lè. Ok, wọ́n á sọ pé ẹ gbogbo ẹ sán gbé sẹ́ràn Oríyọmí ni, sán gbé sẹ́ràn ni, iṣẹ́ tó ń ṣe ibẹ̀ náà ló ti ń ṣe kinní kan. Ìwà ìmoore nìyẹn. Ó dàbí kéèyàn ó ṣe, kéèyàn ó fún yẹn ní nǹkan, kó wá máa sọ pé, kó wá máa sọ fẹ́ni tó fún yẹn pé à ní òbó òfun yẹn lómi òfun. Àìmoore náà ń pèrú ẹ̀, ìlara náà sì ń pè, ìwà ìkórìíra náà ń pè é. Irú ìwà báyẹn ò dáa. Ẹ já máa encourage ẹni tó bá ń ṣe dáadáa, sódà torí ẹ máa máa wú láti máa ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń suffer lẹ́ni nítorí pé ẹni tá a yàn mọ́ wọn wípé yóò gbé wọn dìde, ẹnìyẹn náà ò tí ì rí ìgbé dìde. Ọ̀pọ̀lọpọ̀ ló wà báyẹn ẹni torí bí wò ṣe ẹlòmíì ò ṣe ó tó jù. Ẹni tá a ti yàn pé ó máa gbé ẹnì kọ̀ọ̀kan lọ́wọ́ sókè, á ti yàn látọ̀run. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ó ráhùn tí tó fi kú ni nítorí pé kò padà pàdé olóore rẹ̀. Ẹni tá a ti yàn mọ́, àyànmọ́ yàtọ̀. Ẹ má jà máa gbé sẹ́rí gbogbo àwọn superstitions kan wà tó jẹ́ pé òyìnbó ò believe, most especially àwọn atheists, they don't believe in all those stuff. So téèyàn bá ń ṣe nǹkan dáadáa, ẹ jẹ́ ká máa encourage wọn. Ẹ má jẹ́ ká máa sórí mistake tí tó ṣe nígbà tí táwọn kan ṣe nígbà yẹn, tẹ́ wò pé àwọn ẹlẹ́sìn kan báyìí, tó bá ti rí àwọn ẹlẹ́sìn míì, wọ́n máa kórìíra wọn. The same thing ni wọ́n náà tún wá lọ nominate kalẹ̀ yẹn, kò dẹ̀ dáa. Ẹ jẹ́ á máa sọ̀rọ̀ níbi tọ́rọ̀ bá wà. Ẹ má jẹ́ á máa kórìíra wa wa. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ bá mi share fídíò yẹn dáadáa so that ó máa lè rìn widely. Thank you very much.